Àjọ̀dún ayọ̀ fún ọ lónìí, Akọ́láwọlé Àbẹ̀fẹ́ bàbá Físà. Ǹlẹ́ ọkọ ọdún lónìí, ọ̀sìnkú àṣeyẹ. Mo wá bá ọ dá sọ́dún torí mo mọ̀ pé ọmọdún ẹ lọ́dún ní ṣe ń ké tantantan. Mo bá ọ dúpẹ́ forí. Alihamdulilayi rọ́bìlà alamina, Ọlọ́run tún ti ní ọ̀rọ̀ dùn. Àbọ̀ ọmọ pẹ́ ní Ọlọ́run bá dá sí nìkan ló yọ nínú ewu ni. Ọmọ òkú mọ́ ọ lọ́wọ́, aya òkú mọ́ ọ lórí. Ìwọ náà ò yọ sọnù láàrin wa. Àsìkò rẹ ti dùn yọ Ọlọ́run ojú kan gógó. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ àdáni wáyé, àjọ̀dún ayọ̀ fún Àbẹ̀fẹ́ Ọ̀gọ̀. Bọ́ gbọ́hùn mi ọ̀dìdẹ akọni ẹni. Ǹlẹ́ ọkọ tó mọ ya yìí aya ni. Bàbá tí tọ́jú ọmọ nínú ilé. Ọ̀rẹ́ tó mọ rírì ọ̀rẹ́ èèyàn Àṣàkẹ́ ọlá. Bíláì làzí ọláyé lọ́dọ̀ hàn tèmi níṣẹ́ ń ké tantantan kú ọdún. Àbẹ̀fẹ́ Ọ̀gọ̀, akọni tí ń ṣiṣẹ́ akọ, ọ̀dà lójú ọ̀dà lẹ́nu ọ̀dà nírí ẹsẹ̀ méjèèjì. Ọlọ́run wá níjọ́ pọ̀dún jẹ́ láéláé, yóò dá fún ọ, yóò rọ̀ ọ́ lọ́rùn tọmọtọmọ. Àbẹ̀fẹ́ Ọ̀gọ̀, ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ ká ọ wá nífẹ̀ẹ́ lè ìsàṣemọ́. Àṣọdúnmọ́dún àwọn àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù àwọn àṣoṣùmọ́ṣù, kò ní rẹ̀ ọ́. Ọlọ́run wá níjọ́ jábọ́ láéláé òkú ọdún. Wọn ò dá wá lónìí yìí, àwẹ̀ ní ló rán mi wá bí. Mariam aya tó mọ rírì ọkọ ló ní wá kọ́kọ́. Ó ní kí ọ ní gbèjé gbẹjọ́, ó ní kí ọ bí ológun ẹrú o. Aya rẹ̀ ní kí ọ bí ọlọ́gbọ́n ọba àbàjá. Ó ní ń bá ọdẹ pálọ̀ àwọn tó bí ọlọ́mọ gangan. Lé Àbẹ̀fẹ́ Ọ̀gọ̀, mo rí ba lọ́wọ́ bàbá rẹ̀. Àdáṣe níhùn ní ìbá gbọ́dọ̀ ń mọ́ èèyàn. Mo dé lónìí, dákun jájọ́ dé gbàgede bí wọ́n gbé bí ọ̀hún gangan lé ọmọ lọ́dún. Ìwọ lọ́lọ́ ní mọ̀ dá gọ́jọ́gọ́jọ́ ní ṣubú láéláé. Lé ọmọ ajágọ̀mọ àgọ̀ ọ̀nù, ọmọ òríṣù lájà obìnrin múná jẹ́. Lẹ́jájọ́ dé gbàgede yín gangan, ọmọ ajágọ̀ ọmọ àgọ̀ ọ̀nù, ọmọ òríṣù lájà obìnrin múyán jẹ. Ọmọ ònànà gbaná dènà pòkì bàbá tó bí ọlọ́mọ. Ẹ mọ́mọ́ gbé mi dè, ẹ fojú rẹ wò mí o. Ǹlẹ́ ọmọ ogun jà ní à ń gbé ẹlẹ́gbàá mádìpẹ̀lẹ́ máa gbógun lọ. Arọ nígbọ́nra jìgì dẹ́rù oògùn nù lẹ́ ọ̀hún máa pilẹ̀ ọ̀la. Àbẹ̀fẹ́ Ọ̀gọ̀, sọ́ǹgọ́ dúdú ẹnu mi, ìwọ tún wà lọ́mọ ọlálọ́mí. Ọlálọ́mí ọlọ́fà ọmọjọ wọn máa bísú dára gbadá èdè pẹ́pẹ́ ẹ mọ̀kúnlẹ̀ ń rẹ́lẹ́jọ́ mọ́. Alukoso nìyí ọlọ́fà ẹgbẹ́ ìjẹ́ alubẹ̀fẹ́ nìyí ọlọ́fà ẹgbẹ̀fà. Ǹlẹ́ ọmọ alùgbégbé jìrìgìrì tí ọlọ́fà ẹgbẹ̀ndínlógún. Ìwọ ọ̀fà, èmi ọ̀fà, àjọfà nírun ọ̀fà. Ǹlẹ́ o, ọmọ ọlọ́fà ló lọ́fà, ọlálọ́mí ọlọ́mọ lókùkù lọ́mọ, gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù dá. Akẹ́bàjẹ́ ńlọ́bọ̀ ọmọ ọlọ́fà ọmọ jọ̀jẹ̀ ń jọ́sí tó ìmẹ́rù tó mọ̀ lákàjọmọ lọ ọ̀fà ọmọka ẹ̀rọ ẹ̀ ló mọ̀ ọ́n ká. Àbẹ̀fẹ́ Ọ̀gọ̀, ọkọ ọdún oníbọ̀gọ́ ohun mi ọ̀dìdẹ. Ọkọ àwẹ̀ ní Ọlọ́run wà níjọ́ jábọ́ láéláé. Ọtí ṣọdún eléyìí nínú owó, nínú ọlá, nínú ara pípé. Tẹ̀mí ò ní bá ọ nínú sàárè lágbára Ọlọ́run ọba. Bọ́n bá ti ń lọ kọ́mọ̀ọ́dé, ọ̀ọ́ní bá wọn gbélé wòran òde, ọ̀ọ́ní bùrìnbùrìn kọ́ bá wọn jíjọ́ ẹlẹ́yà láwùjọ. Ará yóò wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Bọ́n bá ti ń ṣiṣẹ́ kọ́ mọ́ lówó lọ́wọ́. Bọ́n bá ṣòwò kọ́ bòde pàdé àǹgàrà owó ní dá ọ láéláé. Àbẹ̀fẹ́ o, ọkọ Mariam àwẹ̀ ní ibi ẹgbẹ́ tí ń náwó Ọlọ́run oníjọ́ nágídí. Èṣù oníyàlẹ́ tàn ọ́ wá, ikú onífilé rẹ̀ sòde, àìsàn onífilé rẹ̀ ṣèkàlẹ̀ lágbára Muhammad.
Bó ti wá wù kọ́ pẹ́ nílé ayé tó, ọ̀ọ́nì gbọ́mọ̀gbìn, ọ̀ọ́nì gbọ́mọ̀sìn láéláé. Àgàràwọ̀ wà ní dáhùn lágbára Ọlọ́run Ọba. Ibi biraparapa ńlá abẹ́sùn nínú oko, ibi gìjàgìjà ńlá abẹ́kùn kò ní rẹ̀ ọ́, ara rẹ̀ ó mọ̀lẹ́ koko ní òjòjò oníṣòwò kó má lè nàjà kókókó lárọ̀ tá lè ire lójú owó rí. Tajudeen ojú rẹ̀ wá ní rí bí láéláé. Ọmọ ìtọ́wọ́ oníkọlà akú, ọ̀ọ́nì gbọ́mọ̀gbìn, ọ̀ọ́nì gbáyà sí láéláé. Bó bá tún dà mọ́dún àbẹ̀fẹ́ ọ̀gọ̀, bó bá tún dà mọ́dún kí n rí ọwọ́ bí ìran ni ikú ò ní yọ ọ́ sọnù láàrin wa kú ọdún. Happy birthday to you, sir.